Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà la bá gbogbo lé. Ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe é. Lọ́wọ́lọ́wọ́ báyìí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Àfi k'Elédùà gbà wá. Àwọn tí wọ́n yìí ń pariwo pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, tí wọ́n tí fẹ́ mú ọ̀rọ̀ Yorùbá yìí lókùnkúndùn, àánú wọn ṣe mí. Bẹ́ẹ̀ ni, àánú wọn ó ṣe mí. Ọ̀gbẹ́ni Kóìkì láìpẹ́, ó ní ọ̀rọ̀ tí Ọ̀gbẹ́ni Kóìkì sọ jáde, ó sọ oríṣiríṣi lórí rally àti lórí bí a ṣe gbọ́dọ̀ gba orílẹ̀-èdè wa. Nínú àwọn ọ̀rọ̀ tí Kóìkì Media sọ tí mo gbọ́ láìpẹ́, ó ní àwọn kan ń béèrè pé ṣé rally tá ń pariwo yìí gan, táwọn ọmọ Yorùbá ń pariwo pé ṣé ti ready? Ṣé ti ready? Kóìkì jáde tán fún wọn. Ó ní, ẹ máa wo ìbéèrè táwọn èèyàn ń béèrè. Ṣé ti ready àbí ṣé ìwọ ti ready? Ìwọ gangan ló yẹ kó kọ́kọ́ ready. And then Kóìkì sọ̀rọ̀ kan, the way tí ó fi release ẹ̀, ìwọ tí o bá gbọ́n, ó yẹ kó mọ̀ wípé ó yẹ kí ìwọ gan fúnra ẹ kó ti ready. Ó jẹ́ kó mọ̀ pé this is not the time for ọmọ Yorùbá tó sunrun àsùnpara. Ó ti yé yín bẹ́yẹn. This is not the time for ọmọ Yorùbá tó sùn oorun àsùnpara tí gbogbo ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé gbogbo ilẹ̀ Yorùbá bá ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, ó wà nínú jàmbá ńlá tó ń pa àwọn èèyàn wa lójoojúmọ́. Kò sí ìsinmi, ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí. Wọ́n ń pa àwọn èèyàn lọ́tùn, wọ́n ń pa àwọn èèyàn lósì. Ẹ̀yin wá jókòó sójú kan, ẹ̀ ń sọ ìsọkúsọ, ẹ̀ ń wí kátikàti, ẹ̀ ń béèrè ìbéèrè tí ò yẹ kẹ́ béèrè wípé ṣé wọ́n ti ready? Ìwọ gan, ṣé ìwọ náà o ti ready? Gbogbo wa gbọ́dọ̀ pawọ́pọ̀ ni. Kí olúkálùkù wa ká jáde tán. Kóìkì Media jẹ́ kí gbogbo wa mọ̀ wípé láìpẹ́ láì jìnnà, bàbá Akíntóyè, final order là ń dúró dè báyìí. Bẹ́ẹ̀ ni, tí bàbá Akíntóyè bá ti lè sọ pé ó yá, go on, olúkálùkù a gbọ́dọ̀ jáde tán. Èwo ni wípé ṣé ẹ ti ready tí gbogbo ìlú tó wà lórí iná báyìí? Bẹ́ẹ̀ ni o, ọmọ Yorùbá, kí olúkálùkù ká sọjí báyìí ni o. Ó ní ìròyìn kan tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìròyìn yìí, mi ní pé ó ṣe mí ní kàyéfì. Eléyìí ṣẹlẹ̀ ní ìlú Èkìtì, ní ìpínlẹ̀ Èkìtì. Àwọn ọ̀dọ́mọkùnrin méjì, àwọn méjèèjì tẹ́ ń rí yìí, wọ́n fi tipá, wọ́n fi bá obìnrin kan sùn. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, aláṣẹ́wó ni obìnrin tí àwọn ọkùnrin méjì, àwọn ọmọ Yorùbá ni wọ́n o. Aláṣẹ́wó ni obìnrin tí wọ́n jí, tán gbé, wọ́n jí gbé. Wọ́n pè é, wọ́n lọ sí ibi tí wọ́n ń gbé. Wọ́n dẹ̀ pe ọmọbìnrin yìí jáde pé, à, báwo ni o? A fẹ́ bẹ ní, mo fẹ́ bá ẹ ní àjọṣepọ̀. Wọ́n ní èèyàn kan nínú wọn ló gbóbìnrin yẹn wálé. Iṣẹ́ aṣẹ́wó leléyìí ń ṣe. Ó dẹ̀ sọ fún bọ̀bọ́ yẹn pé okay, kò sí wàhálà. Oye báyìí báyìí ni o. Ìyẹn ṣá pé lọlé. Wọ́n gbé délé. Nígbà tí wọ́n gbé ọmọbìnrin délé, òyì kejì ẹ̀, èèyàn kan ló gbé ọmọbìnrin délé, ìkejì ẹ̀ wá jáde. Báwọn méjì ṣe bá a ní àjọṣepọ̀ lóní tipátipá. Ó yé yín. Lẹ́yìn tó ń bá ọmọ aṣẹ́wó yìí tó ń bá lájọṣepọ̀ lóní tipátipá, Àti bẹ́ẹ̀ lọ, bí wọ́n tún ṣe so mọ́lẹ̀ nìyẹn o. Wọ́n so ọmọbìnrin yìí mọ́lẹ̀, wọ́n ní pé kó pe gbogbo àwọn, wọ́n fi fóònù ẹ̀, wọ́n fi pe gbogbo àwọn ọ̀rẹ́ àtàwọn family ẹ̀ pé ẹ wò, a ti jí ọmọ yìí gbé o. Láwọn ọmọkùnrin méjì tẹ́ ń rí ní ìpínlẹ̀ Èkìtì lélẹ́yìí ti ṣẹlẹ̀ báyìí. Wọ́n ní a ti jí ọmọbìnrin yìí gbé o. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹ máa fún wa ní ₦100,000, ìyẹn ransom, ká tó lè fi ọ̀dọ́mọbìnrin yìí lẹ̀. Níbi tí wọ́n ṣà ti ń sọ pé okay, wọ́n ti negotiate, 100,000 làwọn máa gbà. Ẹ rántí o, lẹ́yìn tán ti bá lájọṣepọ̀ lóní tipátipá, wọ́n so mọ́lẹ̀, wọ́n tún láwọn máa gbowó káwọn tó fi í lẹ̀. Àwọn ọmọ Yorùbá yìí tẹ̀ ń rí, so ká tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá, àwọn tí wọ́n pè, wọ́n ti lọ sọ fún ọlọ́pàá pé ẹ wò ó, báyìí báyìí ni o, àwọn ọ̀rẹ́ ọmọbìnrin pé àwọn bọ̀bọ́ kan ló wá gbé, wọ́n dẹ̀ gbé délé lẹ́yìn gbogbo nǹkan tó ń ṣe. Aláṣẹ́wó ni gbogbo wọn. Àwọn ló lọ sọ fún ọlọ́pàá pé lẹ́yìn tí wọ́n gbé ọmọbìnrin lọlé tó ń bá lájọṣepọ̀, wọ́n wá so mọ́lẹ̀ pé àwọn ti jí gbé o, pé káwọn san 100,000. Báwọn ọlọ́pàá ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn pé okay, kò sí wàhálà. Wọ́n ṣà track fóònù àwọn ará bí, according to bí news yìí ṣe lọ, wọ́n track fóònù wọn. Lẹ́yìn tán track fóònù wọn, wọ́n á fi rí pé okay, ibẹ̀ ni wọ́n ti rí àwọn ọmọ ọkùnrin mú. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé kán tó track fóònù wọn, tán tó mú wọn, wọ́n nípa àwọn bọ̀bọ́ yìí, àwọn méjèèjì, bọ́n ṣe so ọmọ yìí mọ́lẹ̀ pé àwọn wá, àwọn need 100,000. Wọ́n wá rí pé, ah, ó dàbí pé àwọn táwọn pè wọ́n mọ owó wá, wọn ò máa sọ̀rọ̀, wọn ò sọ kankan sí, wọn ò máa sọ̀rọ̀. Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ báyìí? Wọ́n ti rí pé, ah, ó dàbí eléyìí, wàhálà lélẹ́yìí fẹ́ dá sáwọn lọ́rùn tí wọ́n ò sọ̀rọ̀ nípa bọ́n ṣe máa san 100,000 táwọn béèrè. Bí àwọn ọkùnrin méjì bọ́n ṣe po kẹ́míkà pọ̀ nìyẹn o. Bọ́n ṣe dà sí, wọ́n ṣe ní pé kí ọmọ aláṣẹ́wó táwọn so mọ́lẹ̀ tí wọ́n fẹ́ gba 100,000 lórí ẹ̀, wọ́n ṣe ní kó gbé mu nìyẹn lóní tipátipá. Herbicide, òun ló pò fún. Gbogbo yín lẹ mọ̀ herbicide náà, àwọn kẹ́míkà tó jẹ́ pé wọ́n fi máa ń pa kòkòrò nínú igbó, nínú àwọn oko tẹ́ gbìn. Herbicide, ẹ lọ check online. So bọ́n ṣe pò pọ̀ fún ọ̀dọ́mọbìnrin nìyẹn o. Ní àwọn ọmọkùnrin tẹ́ ń rí, wọ́n yẹ force ẹ̀ kó mú nìyẹn. Ìyẹn ẹ dẹ̀ mọ orúkọ bẹ́ẹ̀. Ìyẹn náà bí ìyẹn ṣe gbé mu, bó ṣe di èrò ọ̀run nìyẹn. Bó ṣe pa ọ̀dọ́mọbìnrin rè. Ẹ dẹ̀ rántí wípé àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí bọ́n ṣe máa track àwọn ará bí. Àti bẹ́ẹ̀ lọ, àwọn ọlọ́pàá mú wọn, wọ́n mú àwọn ọkùnrin méjì. Ó níbi tí mò ń lọ. Bí wọ́n ṣe mú wọn nìyẹn o. Wọ́n á ní pé okay, wọ́n ṣàgbé wọn lọ sí court. Èkìtì State High Court ní Adó Èkìtì. Bọ́n ṣe dájọ́ fún wọn nìyẹn o. Wọ́n ní pé níbi tí wọ́n ti ń ṣe gbogbo investigation, ìkan nínú àwọn ọmọkùnrin ìyẹn kú. Kábíyèsí Elédùmarè. Ìkan nínú àwọn ọmọkùnrin yìí kú. So ní báyìí, wọ́n wá ní pé okay, bí gbogbo ẹ̀ ṣe rí, ìkan ti kú, at least ìkan tó yìí wà láàyè, wọ́n máa dájọ́ fún un. Bí wọ́n ṣe dájọ́ fún un nìyẹn o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ, ẹ jẹ́ n kà sí yín létí, ẹ̀yin náà máa bá a lọ bó ṣe ń lọ yìí. Wọ́n ní an Ekiti State High Court, Ado Ekiti Division, on Monday, May 5th, sentenced 26-year-old man David Isaiah to death by hanging for the abduction and the murder of a commercial sex worker, Comfort James. Orúkọ ọmọbìnrin yẹn a máa jẹ́ Comfort James. Lọ́wọ́lọ́wọ́ báyìí, 26-year-old lórúkọ David tó wà live tí ò tí kú. Wọ́n ní pé ẹ̀wọ̀n tí wọ́n rán lọ ní pé kí wọ́n pa á, wọ́n fokùn sí lọ́rùn tẹ́mi yóò fi bọ́.
Lọ́rùn ẹ̀, pé according to the constitution of Ekiti State, pé ẹni tó bá rape bẹ́ẹ̀ yẹn, tó kidnap èèyàn, pípa ni wọ́n máa pa. Kábíyèsí Elédùmarè! Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní pàtẹ́wọ́ pé bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti mú ẹ, nǹkan tó yẹ kó máa ṣẹlẹ̀ nìyẹn. Isaiah and his friend Saviour Daniel picked the deceased from a brothel on February 6, 2025. They raped her repeatedly before they kpai her with a herbicide. Yes, Isaiah was charged with a conspiracy, kidnapping, and the murder alongside Daniel, who died during the pendency of the court trial. Ó ti wá yé yín báyìí. Níbo la wá ń lọ báyìí? Ni pé a ní pé bí wọ́n ṣe pa àwọn, wọ́n ṣe dájọ́ fún ìtókù yìí, a ní pé kò dáa. Ìwọ tó bá jẹ́ pé ìkà ni ẹ́, iṣẹ́ burúkú ló fẹ́ máa ṣe. Irú àwọn nǹkan báyìí, òun la fẹ́ máa rí. Ìwọ tó jẹ́ pé o fẹ́ máa jíyàn gbé, o fẹ́ máa pààyàn, o fẹ́ máa fi tipátipá bá obìnrin sùn, irú àwọn ìdájọ́ báyìí ó dáa now kó máa lọ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé according to the constitution of Ekiti, pé anybody tó bá ṣe irú nǹkan báyìí, pípa ni wọ́n máa pa. Kò sí wàhálà. Ibi táwa wá ń lọ ń sìn rèé. Mo wá lọ check pé okay o, kí ni constitution Nàìjíríà, kí ló ń sọ nípa àwọn tí wọ́n bá pa, àwọn tó bá jíyàn gbé? Bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n bá jíyàn gbé, at least Nàìjíríà náà ní constitution. Tí Èkìtì bá ní constitution ní pé anybody tó bá jíyàn gbé, pípa nìkan pa, wọ́n dẹ̀ pa wọ́n straight. Ẹ rántí pé wọ́n ti mú ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní tí wọ́n pa àwọn èèyàn ní ìpínlẹ̀ Èkìtì, tá a dẹ̀ gbọ́ kankan mọ́. Kábíyèsí Elédùmarè, a gbọ́ kankan mọ́. Àwọn kan yìí ń jókòó, wọ́n ń pariwo wọ́n Nàìjíríà. Ok, ní báyìí, kí ni constitution Nàìjíríà tó ń sọ nípa tán bá jí àwọn èèyàn gbé, táwọn èèyàn bá jíyàn gbé, àwọn tó jíyàn gbé o, irú àwọn Fúlàní, kí wá ní constitution ní kàn ṣe fún wọn tán jíyàn gbé, tán dẹ̀ fi tipá báyàn lò? According to Nigerian constitution, and the Nigerian constitution addresses kidnapping and rape through various sections of the Criminal Code Act. Say the definition kidnapping, it involves unlawful imprisoning a person and taking them out of Nigeria without consent, or imprisoning someone within Nigeria in a way that prevents them from seeking court release or being found by others. The punishment of this is considered a felony and then is punishable by up to 10 years of imprisonment. Okay, ẹ kọ́kọ́ wà kó kọ́kọ́ wà bẹ́ẹ̀ yẹn, 10 years of imprisonment. Ẹ máa gbọ́ o. Then according to òfin ilẹ̀ Nàìjíríà lórí àwọn tí wọ́n bá jíyàn gbé tàbí àwọn tó bá fi tipátipá bá obìnrin sùn, ẹ̀yin náà máa wo bó ṣe lọ. Wọ́n ní the Nigerian Penal Code and the Criminal Code Act addresses kidnapping and then rape as a serious offences, with kidnapping potentially carrying life imprisonment or even the death penalty. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn pé ẹni tó bá jíyàn gbé, pé ó ní ẹ̀tọ́, ìjọba ní ẹ̀tọ́ láti fún ní ẹ̀wọ̀n egbére tàbí kí wọ́n pa á dànù. Ibi tá à ń lọ nìyẹn. And then rape resulting in life imprisonment. Ìwọ tó bá fi tipátipá báyàn sùn náà, ẹ̀wọ̀n egbére òun ni wọ́n gbọ́dọ̀ fún ẹ. These laws aim to deter perpetrators and then ensure victims' rights are protected. Wọ́n ní ìdí tí wọ́n fi fi àwọn òfin yìí lẹ̀ ni wípé kí àwọn èèyàn kán má bàa lè máa hu irú àwọn ìwà burúkú yìí mọ́. Kábíyèsí Elédùmarè, Kó má bàa máa lè máa wu àwọn irú ìwà yìí mọ́. So now, ẹ wá sọ fún mi, gbogbo àwọn bókobòko tí wọ́n ń fi lẹ̀ lẹ́yìn tí wọ́n ti wu gbogbo irú ìwà yìí, àwọn náà lọ ní pé pípa nìkan pa wọ́n, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́, or life imprisonment. Kí ló tó fi wá jẹ́ wípé ìjọba Nàìjíríà, tó bá ti mú àwọn ará bíi wọ́n máa ní pé kí wọ́n deradicalize wọn, pé kí wọ́n dáríjì wọ́n, wọ́n máa rán wọn lọ ilé ìwé, wọ́n á gbóúnjẹ fún wọn, wọ́n á fún wọn ní àpò rice, tòmátò, ẹja, gbogbo ẹ̀, pé kí wọ́n lọ fi wà òkè, pé wọ́n ò ní ṣerú ẹ̀ mọ́. Àwọn dẹ̀ rèé náà sọ wípé ìdí tí wọ́n fi gbọ́dọ̀ máa pa wọ́n, àwọn ló sọ pé ìdí tí wọ́n fi gbọ́dọ̀ máa pa wọ́n ni wípé kó má bàa padà sí irú iṣẹ́ bẹ́ẹ̀ mọ́, ká má máa rí irú ẹ̀ mọ́ nínú àwùjọ wa. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ lè fi wá wọ̀n wípé wọ́n fẹ́ kí àwọn ará bíi kan tún padà sí àwùjọ láti máa wu irú ìwà burúkú tí wọ́n wù yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé òye mi ò yé yín? Now, àwọn ọmọ tí wọ́n pààyàn yìí, àwọn ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Èkìtì tí wọ́n pààyàn yìí, wọ́n ò wẹ̀yìn, wọ́n padà sórí constitution yẹn, wọ́n dájọ́ yẹn fún wọn pé kán lọ pa wọ́n straight. Àwọn yẹn ò ní pé okay o, pé kán dáríjì wọ́n, nítorí pé ní ilẹ̀ Yorùbá, àwa èèyàn gidi là wa, àwa ò tolerate, a dẹ̀ encourage irú àwọn ìwà burúkú báyìí. Ìdí rèé tá a fi mú lókùnkúndùn pé kán pa wọ́n. Kí ló wá dé pé àwọn kí ló wá tó fi jẹ́ pé táwọn bókobòko bá ṣe irú ẹ̀, wọ́n máa ní kán fi wọ́n lẹ̀? Eléyìí tí wá jẹ́ kó yé wa wípé àwọn ará bíi wọ́n fẹ́ kí àwọn ìwà burúkú kó túbọ̀ máa gbòòrò sí i. Ìdí rèé tá a fi gbọ́dọ̀ jáde tán, gbogbo ọmọ Yorùbá. Ní báyìí, gbogbo wa náà là ń gbọ́ bí gbogbo ẹ ṣe ń lọ. Wọ́n ń pa àwọn agbésùnmọ̀mí tó bá ti jí àwọn èèyàn gbé, àwọn títí bókobòko. Gbogbo wa náà la gbọ́ ń pa àwọn about 390 tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ of recent, tí ìjọba ní pé kán má fọwọ́ kàn wọ́n, pé wọ́n máa di àtúnbí. Ibẹ̀ ni mò ń lọ báyìí. Lẹ́yìn tí wọ́n ti pa àwọn èèyàn, tí wọ́n ti ṣe oríṣiríṣi, wọ́n ní kán fi wọ́n lẹ̀. Tó bá ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, or tí ọmọ Yorùbá tó bá dán irú ẹ̀ wò, wọ́n máa ní pé kán ṣe kíni, kán pa immediately. Ṣùgbọ́n kí ló wá jẹ́ pé táwọn Fúlàní tó bá ti dán irú ẹ̀ wò, wọ́n máa ní kán fi wọ́n lẹ̀, pé wọ́n máa rehabilitate wọn? Nǹkan tó ti ń ṣẹlẹ̀ nìyẹn. Èèyàn kan wá ń béèrè question kan pé ṣé a ti ready? Ìwọ wá ní pé ìwọ ò tí ready, ó yìí ń béèrè pé bí a ti ready fún rally láti jáde tán. Gbogbo wa la mọ̀ bí gbogbo ẹ ṣe ń lọ, pé àwọn ará bíi wọ́n ń jà fún ara wọn ni. Irú pé kí bókobòko tán bá mú wọn tán, wọ́n máa ní kán má fọwọ́ kàn wọ́n, kán má pa wọ́n. Wọ́n máa tún ránṣọ fún wọn, wọ́n á gbé báàgì rice fún wọn, wọ́n á gbé tòmátò fún wọn. Ìwọ dẹ̀ jókòó síbẹ̀. Ṣé kò tí yẹ kó yé ẹ wípé àwọn ará bíi wọ́n ń jà fúnra wọn ni, pé ẹ̀yin ló wá láti wá pa? Ìwọ tó yìí jókòó, tó ń sùn, tó ń jí, ó risky. This is not the time for any ọmọ Yorùbá tó sun oorun àsùnpara. Mo like ọ̀rọ̀ tí Kóìkí sọ ń bẹ̀ yẹn. Àfi kí Elédùmarè kó gbà wá. Ní báyìí, àwọn ọmọ Yorùbá tí wọ́n pa arábìnrin aṣẹ́wó yìí, wọ́n ti ní pé kán rán wọn lọ, kán lọ pa wọ́n, though ìkan nínú wọn kú nínú course of the trial. But now, eléyìí ń sìn tí wọ́n fẹ́ lọ yẹgi fún yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní pé yes, nǹkan tó dáa ni kán máa kán ṣe fún nìyẹn. Fine, nǹkan tó yẹ kán ṣe fún nìyẹn lóòótọ́. Ṣùgbọ́n kí ló ti wá jẹ́ wípé wọn kì í ṣe irú nǹkan báyìí fún àwọn Fúlàní tí wọ́n bá ti mú ọ àwọn bókobòko tán bá mú, ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, okay, wọ́n máa ní pé wọ́n tún sá lọ mọ́ àwọn lọ́wọ́. Ṣùgbọ́n ọmọ Yorùbá ò lè sá lọ mọ́ wọn lọ́wọ́, ṣùgbọ́n àwọn Fúlàní nìkan ni wọ́n lè sá mọ́ wọn lọ́wọ́. Àfi kí Elédùmarè gbà wá. Now, ó ti wá yé gbogbo yín báyìí, ọmọ Yorùbá. Eléyìí ni wípé gbogbo wa gbọ́dọ̀ gbáradì. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀. Ní báyìí, gbogbo ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, a ò ní rí jù báyìí lọ. A ó máa bẹ o, ọbẹ̀ níbẹ̀ ṣù àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.